Because God already established them a royal kingdom to himself before this time. Talk.
It shall break in pieces and consume all these kingdoms, and it shall stand forever.
Yes. Uh-huh.
Inasmuch as you saw that the stone was cut off out,
In as much as you saw that the stone was cut off
out of the mountain without hands,
out of the mountains without hands.
and that it broke in pieces the iron,
Kíyèsí. He said the God of heaven will set up a kingdom. Sele came and told you, ẹ jẹ́ ká fọpẹ́ fún bàbá oòrùn òṣùpá wà nínú ìmọ́lẹ̀ ènìyàn kò ní agbára lórí ìjọ mímọ́ yìí. And they said, why? Ó ní ọba ọ̀run ló fi ránṣẹ́ àwọn áńgẹ́lì yọ. Ó tó, ó tó, ó tó. Ọba ọ̀run fi ránṣẹ́. Daniel already gave it to the king there, that the king of heaven will establish another kingdom, but will not be for the Jews. It will be in the Gentiles. Because it was a stone that was cut up from a mountain. If you see in geography, I'm a science student, but I'm not, mo fi school ẹ̀ ti pẹ́ o. Wọ́n sọ pé when there is a mountain and there is weathering and denudation on the mountain, the resultant effect will be stones and pebbles. Bí àpáta bá ti bẹ̀rẹ̀ sí di yíyọ́ àbí fífọ́ la máa rí òkúta. But this Bible says the stone was cut out of the mountains without hands. Òkúta yẹn ni Ọlọ́run pè fún pàpà ní ìjọ yìí. Nígbà tó gbé fún ní September 29, kò fún lórúkọ gbà. Òkúta náà lélẹ̀. Nígbà tó di October 5, ó rán èèyàn kan wá kó kọ lórin fún. Ẹ̀yin ará nú Kristi, ẹ gbé orí sókè, kẹ́ sì gbọ́ ohùn tí Jèhófà ń sọ wípé èrèdí rẹ̀ tẹ́ fi wà nínú ìjọ mímọ́ yìí. Ó pè é fún, ó ní ìjọ ni. The angel that spoke with Papa said it was a stone. The prophecy came on the 5th September 29th. September, October 1st, 2nd, 3rd, 4th, 5th. Seventh day after that, the word came that this thing is a church. What will be the name of the church? We don't know. Papa did not now conspire and say, those of us that are here, let us. They were less than 10 that were there. When the Spirit says a church, what name do we give to him? No inquiries. They all heard the song. But they did not rush to say, we need to give it a name. Ẹ máa wo Ọlọ́run bó ṣe ṣètò ẹ o. And on another time, they brought another one to the church who had sickness. And then he was placed before God and went into trance. And the only thing he could say is, he asked for chalk. They were asking, what is the name we will give? God will respond to it and said, through that one, Alexander Younger, he said, call it Église du Christianisme Céleste. Wait, French. When you say Église du Christianisme Céleste, what does it mean? It means Church of Heavenly Christians.
Transliteration. Église, church. Christianism, Christians. Celeste, celestial, heavens. Church of Heavenly Christians. Church of Celestial Christians. And then they did not say, let's interpret it as that. Church of Celestial Christians. It took God again to say, put it in Yoruba, Ìjọ Mímọ́ ti Kristi látọ̀run wá. Translate that one in English. I don't want you to give the spiritual interpretation. I am going somewhere. You are talking about mystery. How the mystery came to be comes in the beginning. Look at the conjugation. Englishman would have said from the French that he came. Church of Celestial Christians. But God said no. Give it the Yoruba name. Ìjọ Mímọ́ ti Kristi látọ̀run wá. If you interpret Ìjọ Mímọ́ ti Kristi látọ̀run wá in English, you will get the Holy Church of Christ from heaven. Are you seeing disparity? I want to show you the calculation of that mystery. The Holy Church of Heaven, Christ from heaven. Okay, they wrote Église du Christianisme Céleste. They wrote Ìjọ Mímọ́ ti Kristi látọ̀run wá. English, what do we call it? God said give it Celestial Church of Christ. Ṣé mọ̀ pé nínú orúkọ yẹn gan, ó ti da orí èèyàn rú. In the name, God has confounded the wisdom of men. Those who are educated, they cannot interpret it as that. Those who are unlearned, Isaiah 29. Are you there? Let's see the Bible. Oh. Eh? And the book is delivered to him. You are in verse what? Verse 12. Read from verse 11. The vision of all is become unto you as a book that is sealed. Men delivered it unto somebody that went to school, saying, read this book, I pray thee. That one said, I cannot read it because it is sealed. What is sealed is mysterious. Am I saying anything? Ohun ìjìnlẹ̀ ló ń ta fi èdìdí dí. Revelation spoke about a book written inside out that was sealed. And the cry went, who is worthy to open the book? And the Bible said, Yemetu sang the song. They said, Ọ̀run pa lọ́lọ́ lọ́lọ́. Ọ̀run pa kése kése. Gbọ́ ìwé kan ń bẹ lókè níwájú ìtẹ́ ògo. Ìwé ta fèdìdí méjì dì. Ta ni yóò ṣí síbẹ̀síbẹ̀? Ọ̀run pa kése kése. Kìnìún ẹ̀yà Júdà wá gbà láti ṣí. Gbòǹgbò ó Dáfídì ọmọ Fẹ̀mí rẹ̀ lélẹ̀ fún ẹ̀ṣẹ̀ aráyé gbogbo. Hosanna sọmọ Dáfídì, ìfẹ́ rẹ̀ pọ̀ lórí wa. Thank you. That was the inspiration of God to this church. The mystery in the name. Nobody can get him. Ṣé o mọ̀ pé tó bá fẹ́ ṣe èèyàn pa? When the evil ones want to get you, the first thing they ask for, what is his name? The journey into your name, the journey into your life begins in your name. So God so confused every man. That man has left. Uncle, are you still reading for me?
Then the
The book.
book is delivered to one who is literate.
They gave the book to the one that is learned. He said, it is sealed. That book is a book of mystery. I cannot read it. They gave the book now to
Then the book is delivered to one who is illiterate,
the one that does not know anything. An illiterate person. Yes?
saying, "Read this, please."
Saying, read the book.
And he says, "I am not literate."
He says, I don't even know how to read. There was a problem for the one that knows how to read. It was sealed. There was a problem for the one that does not know how to read. That's a problem already. Ọgbọ́n, Brother Remi said, ìjọ mímọ́ kò lè bàjẹ́ o. Iná Jésù kò ṣe fomi pa. Kì í ṣọgbọ́n orí la fi dá. Kápẹ́ńtà ni bàbá rán, a ò gbowó lọ́wọ́ òyìnbó.
Ohun bàbá ló fi ránṣẹ́, ìjọ mímọ́ kò lè bàjẹ́ ó láéláé.
Ẹ máa gbọ́, ìmọ̀ ọ̀tá ni pé kó túká. Ọlọ́run kò ṣe é bínú sí. Ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ ni o. Ẹ̀dá ayé kan ò lè wó o. Olúwa ló mẹ́jọ dá èé ṣe. Ẹyẹ dìtẹ̀ mọ́ṣẹ́ Jésù o. Ìjọ tí Jésù níjọ mímọ́. À, ìjọ mímọ́ kò lè bàjẹ́ o.
Ìjọ mímọ́ kò lè bàjẹ́ o, iná Jésù kò ṣe fomi pa.
Iná Jésù kò ṣe fomi pa.
Kì í ṣọgbọ́n orí la fi dá. Kápẹ́ńtà ni bàbá wa, a ò gbowó lọ́wọ́ òyìnbó rárá.
Rárá.
Ohun bàbá ló fi ránṣẹ́, ìjọ mímọ́ kò lè bàjẹ́ ó láéláé.
Ah, gbogbo àṣà wọ inú ìjọ, ọ̀dọ̀ tẹ́ ẹ gbà wálẹ̀ ó gbà jáde, tẹ́ ń borúkọ ìjọ mímọ́ jẹ́ kiri, táǹtara yín sọ̀rọ̀ òdì sọ́lọ́run, ìparun ń bọ̀ wá sórí yín o, ẹ yé dìtẹ̀ mọ́ṣẹ́ Jésù o, ìjọ tí Jésù níjọ òde.
Ìjọ mímọ́ kò lè bàjẹ́ o, iná Jésù kò ṣe fomi pa. Kì í ṣọgbọ́n orí la fi dá. Kápẹ́ńtà ni bàbá wa, a ò gbowó lọ́wọ́ òyìnbó rárá.
Pa
Ohun bàbá ló fi ránṣẹ́, ìjọ mímọ́ kò lè bàjẹ́ ó láéláé.
kò lè bàjẹ́. Because from the beginning, God has made the journey of man into it, whether literate or illiterate, confusing. Ó ti fi orúkọ tí wọ́n máa gbà wọnú ẹ̀, ó ti fi dà wọ́n láàmú. That name that will have given anybody access into the vision of this church has become a name that will trouble them, that will confound them. Men tried. Ẹ wo bí tá a bá jọ ìdé. When Papa died, wisdom upon wisdom, line upon lines, we tried. On the long run, ó padà ṣubú lé wa lórí. Torí pé kì í ṣọgbọ́n orí, kì í ṣe ìmọ̀ ènìyàn, kì í ṣe ìgbìmọ̀ la kó jọ. God did not give it to the wisdom of men. Whatever is mystery. 1 Corinthians chapter 1, Paul said, From verse 17. Who is there? Who is there? For Christ sent me not to baptize, but to preach the gospel. Not with wisdom of words. Yes. Read on, read on, read on. Yes. Yes. I will destroy the wisdom of the wise, bring to naught the understanding of the prudent. Where is the wise? Where is the scribe? Where is the disputer of this world? Has not God made foolish the wisdom of this world? Look at the mystery now. After that, in the wisdom of God, hello, after that, in the wisdom of God, the world by wisdom does not know God. Wait. After that, in the wisdom of God, the world by wisdom knew not God. Ìyẹn jẹ́ pé kò sí ọgbọ́n ayé kankan tó lè já sí iwájú Ọlọ́run. Á kùnà. No matter what you bring into this, look at Celestial Church. Let's come home a little. Some of you enter this church with diverse problems. You have gone here and there to do spiritual works with fetish priests. They have taken cow, taken goats, taken pepper, palm oil, and the rest. And the thing remained. And the day you came, the prophet that even met you was a small girl. And he was saying, "Hallelujah." Ọ̀bẹ́ni à ń kọ́ sí ìránṣẹ́ mi ọba àlàyé ìgbè wò ó. Èmi ni, èmi ni, èmi ni ìjọ mímọ́. Hallelujah náà. Ọ̀bẹ́ni à ń sọ fún ìránṣẹ́ mi ọba àlàyé ìgbè wò ó, ogun náà tó gbé ọmọ wa, mo ti múra tán yìí láti tẹ̀ mọ́lẹ̀. Ibi wọ́n bá lè sìn mí inú ìjọ tí ò wà yìí, nítorí èmi ọba àlàyé, mò ń kọ́ sí ìránṣẹ́ mi ọba àlàyé wípé wò ó, àwọn ogun èyí tó dídé ilé bàbá, nílé ìyá, ilé ẹbí, èyí tó dídé nípa ẹ̀jẹ̀, nípa ẹran ara, mo ti ṣetán láti tẹ̀ wọ́n mọ́lẹ̀ torí èmi ni Olúwa, má ṣe bẹ̀rù ayé. Ṣé ẹ rántí ìjọ yẹn? Ẹ rántí? Ṣé ẹ rántí? Ìgbà tí wòlíì yẹn sọ bẹ́ẹ̀, ọba ní kò mú ìmọ́lẹ̀ kan ṣoṣo pẹ̀lú idà kan ṣoṣo, igi àgbà kan, igi ògbọ́dọ̀ fún ìránṣẹ́ mi ọba láyè, igi àṣà ìmọ́lẹ̀ náà ìsí mẹ́ta, igi àjú sórí àpáta. Ogun náà wọlẹ̀, oná màlúù, oná epo, oná òróró, wọ́n gbowó ata, wọ́n gbowó iyọ̀, wọ́n gba gbogbo owó, ogun òṣẹ́, wọ́n fi ẹ́ ṣe ìpààrọ̀. Ó wá mú kándù ẹyọ kan, èló ló ń tà ń gbà yẹn? Ìwọ náà ó ti yé ẹ, kò tí ẹ lè tó ₦5 àbẹ́là látijọ́, bóyá ló rà ní 1 kọ́bọ̀. Màmá ní tọ́rọ́, àwọn wòlíì àtijọ́ lójókòó yìí, tọ́rọ́. Ó wá mú kalẹ̀, wọ́n wá ṣiṣẹ́ yẹn fún ẹ, ó dẹ̀ sùn, àwọn màálù dẹ̀ ń sáré bọ̀ ní tòótọ́, ó dẹ̀ rí agbára kan dúró níwájú wọn, gbogbo wọn dẹ̀ halt, ó dẹ̀ pa wọn, ó dẹ̀ rí ẹ̀jẹ̀ tó ṣàn, ó dìde, ó ká hallelujah. Màálù tó ń lé ẹ lójú oorun láti jọ́, the cows that were pursuing you in those days, they did not see you again to get to you. And you are not so sure to understand that there is a power, a mystery that kept this church atop in your life. Am I saying anything? You look at it. You have gone everywhere to seek for God, seek solace, protection. And God looked at you and brought you here. The first thing that God covered you in is in the name. As long as the name is confusing to the world, nobody can get you through. Ògo ni f'Olúwa lókè ọ̀run. Ó wá fi aṣọ ẹ̀ wọ̀ ẹ́. He gave you the garments. Ẹ wá aṣọ tẹ́ ẹ wọ̀ sọ́rùn yìí. I remember when we were asking, ẹ wọ àwọn obìnrin wa lénìí, our ladies. We were talking to the ancient mothers, likes of Ìyá Ṣóbọ̀wálé, blessed memory now. Ìyá Odumosu, Makoko. When we interviewed them, you see, in those days, the ladies, the women had one voice. What you hear from this one is what you hear from that one. We say, "Ah, Mama, why is this garment sewn this way?" Odumosu said, they told us that as long as it's like this, there will be no barrenness, we will be fruitful all our days. All our days, our generation will be fruitful. There will be nothing of any of your seed that came from you that will be barren. Today, we have turned to, which one is gather, which one is splitting, please? The small one is what? Is it gathers? Èwo lẹ̀yin wọ̀ yìí, mama? You see it? But unfortunately, we changed it. How did those garments came in? They came in during harvest. Because he was sure nobody will query anybody on harvest day. They came in for harvest, new garments. The next Sunday, they became permanent members. Today we run helter skelter. We are looking for what is not lost. The moment you confuse the journey, that mystery say the secret things belongs to God. He said the things that are revealed belongs to us and our children eternally. So that we may learn to do according to what is here. What did God give you in Celestial Church? Kí ló pè ẹ́ sí? Lẹ́ni we all shout, ó dàbádùá ò gbà mọ́, kò dàbí tàtijọ́, irọ́ náà ni o. Ìwọ náà wo ẹ̀sìn ẹ, check your worship. Are you as true as it was given to you when you began? Festac Parish,